Ẹ̀yin èèyàn, Ọlátọ́hún Ọlárẹ̀wájú tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tẹ́lẹ̀, ìyẹn arábìnrin Memunat Ọmọ́táyọ̀ Sànúsì táwọn èèyàn mọ̀ sí Iyán Aládùkẹ́, ṣùgbọ́n tí jírígì ti gbà á ní wọn kọjá báyìí, jáde láti wá sọ tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ àti ìdí tó fi tú àṣírí Iyán Aládùkẹ́ fún ọkọ rẹ̀ tẹ́lẹ̀, Fẹ́mi Adébáyọ̀. Ó fi mọ́ ìdí tó fi gbé ìgbàsílẹ̀ ohùn Iyán Aládùkẹ́ jáde sórí ayélujára. Òṣèré ilé wa Ọlátọ́hún ní bẹ́dìyẹ dàmí lóògùn nù máa fọ́ lẹ́yìn ló ń fọ̀rọ̀ náà ṣe. Ó ní Iyán Aládùkẹ́ ló kọ́kọ́ lọ bá ọkọ òun tó sì pa àwọn irọ́ bàǹtàbàǹtà mọ́ òun lọ́dọ̀ rẹ̀. Ó láwọn irọ́ tí Iyán Aládùkẹ́ pa mọ́ òun yìí ló da ilé òun rú tóun wá dẹni tí kò ládé lórí mọ́. Ọlátọ́hún ṣe gbogbo àlàyé yìí lórí live Ìyá Ọ̀gbà lórí ìkànnì ayélujára TikTok rẹ̀. Ẹ̀yin èèyàn, àwọn àgbà bọ̀ wọ́n lẹ́nu oníkànlá tí ń gbọ́ pọ̀ òun. Ẹ jọ̀wọ́, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àlàyé látẹnu Ọlátọ́hún Ọlánrewájú. Kẹ́ ẹ sì jẹ́ ká mọ ohun tẹ́yìn rí sí ọ̀rọ̀ yìí lábala àríwísí.
Kí gangan ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ fáwọn ọmọ Nàìjíríà, wọ́n ń gbọ́ yín mà.
Nǹkan tí mo máa sọ ni pé a'udhu billahi minash shaitani rajim. Gbogbo nǹkan tí ń kálukú bá ṣe, ká ṣe máa tọrọ àforíjì. Kò sẹ́ni tó pé tán. Mi ò perfect. There is no perfection anywhere. I am not a saint, but mi ò worst. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. And then omi gbóná lẹ́jọ́, a gbọ́dọ̀ wà very careful, most especially ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. A gbọ́dọ̀ wà very careful, extremely careful. Tá a bá ṣe padà, tá a bá dẹ̀ ṣe máa dá sí. Èèyàn méjì, èèyàn kò dẹ̀ kí n dájà jà, èèyàn méjì ló máa ń jà. Nǹkan dẹ̀ máa ń nídìí ìkan àbí kejì. Ṣẹ́rí, I met FM 16 years ago.
Ẹ̀yin èèyàn, tẹ́ bá gbọ́ FM, Fẹ́mi Adébáyọ̀, nǹkan tó máa ń pe Fẹ́mi Adébáyọ̀ nìyẹn, FM.
Yes, 16 years ago òun ni mo ti mọ̀ wọ́n. Ọmọ ìlú mi ni wọ́n, ọmọ Ìlọrin ni wọ́n, ọmọ Ìlọrin ni mí, ọmọ Pàkátà ni wọ́n. So that one aside, after our marriage wọn, èmi àti wọn máa ń get in touch, a máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀. Then ìyàwó wọn reach out sí mi ní 2022, yes, because ọmọ mi, first son mi wà autistic. Ó dẹ̀ rí mi pé àwọn like bọ́mọ mi development and everything bó ṣe máa improve, ipe ọmọ àwọn náà wà autistic kìíní kan, ṣé mo lè drop nọ́mbà mi? And mo invite FM sí wedding mi ní 2019, but wọn ò lè wá, ìyàwó wọn ni wọ́n rán wá. Ìyàwó wọn wà ní wedding mi. Then we started talking. I took her as my sister because wọ́n máa ń bá mi sọ̀rọ̀, èmi náà máa bá wọn sọ̀rọ̀, àjọ máa bára wa sọ̀rọ̀. But I started noticing some pé wọ́n ṣe máa ń ṣe, wọ́n máa ní mo smell. I started noticing some pé wọ́n ṣe máa ń ṣe, wọ́n máa ní mo smell àwọn nǹkan kan bí ìgbà tó yẹ pé bóyá wọ́n fẹ́ fi mí tail ọkọ wọn, àbí wọ́n kàn fẹ́ máa wá tọwọ́ bọ̀ mí lọ láti máa wá dí àwọn nǹkan kan lẹ́nu mi. Okay, no problem. I want, mi ò fẹ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí yẹn, but ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ gangan láàrin wa. A nígbàrá wa ní time púpọ̀. Ní October 2024, yes, ìyẹn àǹtí Táyọ̀, Sister Táyọ̀ pè mí. So wọ́n ní, "Ah, I want a divorce, mi ò fẹ́ Fẹ́mi mọ́, mi ò ṣe kinní kan mọ́, èèyàn dáadáa." Mi fẹ́ pè bọ́ ṣe pé èèyàn gidi ní Fẹ́mi, olóríire ní Fẹ́mi, kí ló ṣẹlẹ̀? Ẹ àwọn ò fẹ́ mọ́, ẹ̀yin ó ń ṣe ṣìnà, ó ń ṣe kinní kan. Ṣe ẹ rí wọn, wọ́n ń ṣe ṣìnà? Ẹ ó ní nǹkan táwọn rí. Òkè wọ́n dẹ̀ wà lọ́yọ̀ọ́, wọ́n wà lórí set Jagunjagun. Mo ní èmi ò dẹ̀ tí débẹ̀. Mo ní ẹ máa bá mi, ẹ mo ní ẹ wá bá mi ní ilé mi. Then wọ́n wá sílé mi. Ìgbà tó dé wá sílé mi, wọ́n dẹ̀ explain. Mo ní kí ló ṣe? Wọ́n ní ẹ mo rí Fẹ́mi ní ọ̀kan Tó ń receive call, kò mọ̀ yí pé mo wà lẹ́yìn òun. Mo wá rí body language ẹ̀ bó ṣe ń ṣe. Ọkàn mi sọ fún mi pé obìnrin ló ń bá sọ̀rọ̀. Mo ní, ọkọ yín sọ fún yín? Wọ́n ní yes. Mo ní okay, good. Ìgbà tó wá wẹ̀yìn, tó wá rí mi, ó wá cut fún yẹn. Bó ṣe cut fún yẹn, àwọn rí pé ó sáré tẹ nọ́mbà wọn, ó sáré tẹ nọ́mbà kan sórí fóònù. Àwọn ọmọ nọ́mbà tó tẹ. Ìgbà tó wá fún àwọn, wá ní fún mi ní fóònù ẹ̀. Àwọn dẹ̀ tẹ pa, wọ́n dẹ̀ fáwọn ní fún àwọn, wá tẹ password wọn síbẹ̀. Àwọn wá ń ta ló ń bá sọ because àwọn ò rí ẹni tó pè last. Wọ́n ní wọ́n wá parọ́ fáwọn pé Brother Sadiq làwọn bá sọ̀rọ̀, black man, àbúrò ẹ̀fẹ̀ làwọn bá sọ̀rọ̀. Àwọn ní Brother Sadiq ṣe kọjá lẹ́yìn àwọn nísìnyí, tá ló ń bá sọ̀rọ̀? Bọ́n ṣe sọ náà nìyẹn. Wọ́n lẹ́fẹ̀ẹ́ wá ní òkè Káyọ̀ ní so calm down, obìnrin ni mò ń bá sọ̀rọ̀ lórí fún, but ara àwọn tó kàn máa ń àgbáyà èèyàn yẹn ni òun ló reach out ní èyí dẹ̀dọ̀ ẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ wọ́n mi. Bọ́n ṣe sọ náà nìyẹn. Wọ́n lẹ́fẹ̀ẹ́ wá ní òkè Káyọ̀ ní so calm down, obìnrin ni mò ń bá sọ̀rọ̀ lórí fún, but ara àwọn tó kàn máa ń àgbáyà èèyàn yẹn ni òun ló reach out ní èyí dẹ̀dọ̀ ẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ wọ́n mi ò fẹ́ kó dàbí tí wàá tún sọ pé kí n lọ pé ẹni yẹn wípé ìyàwó ẹ ti pẹ́ pé mo bá sọ̀rọ̀ kíní kan, ó mo fi delete nọ́mbà yẹn. Táyọ̀, ṣó mọ̀ wípé industry wa, obìnrin á wá, ọkùnrin á wá, kò kí ń ṣe gbogbo èèyàn ló lè ti dànù. Wọ́n níbi àwọn àǹtí ló sọ pé báwọn ṣe mú yẹn táwọn gbá létí. Mo ní
So ẹ dúró, like ìyá Aládùkẹ́ ó gbá FM létí, ó sọ bẹ́ẹ̀ fẹ́yìn?
Yes.
Okay.
Yes, wọ́n ní báwọn ṣe mú yẹn táwọn gbá létí. Mo ní okay, ìgbà tẹ́ wá gbá wọn létí, kí ló ṣẹlẹ̀? Then mo rí mark kan níbi ẹsẹ̀ wọn. Wọ́n ní kí ló fa mark tó wà níbi ẹsẹ̀ yín yìí? Wọ́n ní àwọn kíní kan, àwọn ti bà nǹkan jẹ́, àwọn jẹ́ kó mọ̀ pé wèrè ló fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ìgbà táwọn dé hotel, àwọn sọ pé wọ́n ní láti pe ẹni yẹn, tí wọ́n bá pẹ́ ní èṣù máa ṣẹlẹ̀. So ìgbà tẹ́fẹ̀ mo pẹ́ ní kankan, àwọn bẹ̀rẹ̀ sí ní fọ́ TV hotel, àwọn ṣe kinní kan. Mo ní, Àǹtí Táyọ̀, between I and you, ẹ ti jẹ̀bi o. Ó ní because ẹ ẹ mú wọn, ẹ ẹ ká wọn rárá, and then tí wọ́n bá fẹ́ takú wọn yín lọ́wọ́ pé kò sẹ́ni táwọn ń bá àwọn òbí ọkọ sọ̀rọ̀ kẹfà, àwọn tó fẹ́ lo normal báwọn ọkùnrin ṣe máa ń ṣe. Mo ń sọ pé ilé ọkọ lèmi náà wà, mo ò ní fọwọ́ fún yín. The next thing, ṣé tó pọ̀ ti jẹ́ Fẹ́mi Adébáyọ̀ kíní kan kíní kan? Mo ní ok, ẹ calm down, ẹ ṣáà máa wọ̀rí, a máa sọ̀ tẹ̀ máa pè é fẹ́ náà. Wọ́n dẹ̀ lọ sẹ́kọ̀ọ́. The next thing, mo rí pé mummy wọn pè mí, wọ́n ní àbáyọ̀ máa ti ń fọ́ àwọn glass cup lé, ó ti ń ṣe kíní kan. Mo kí ló le tó báyìí? Ok, ẹ jẹ́ kí n tiẹ̀ pọkọ wọn. Tẹ́ni bá tí mo pọkọ wọn, ọkọ wọn náà, bí Àǹtí Táyọ̀ ṣe explain ọ̀rọ̀ fún mi lọ́kọ náà ṣe sọ tiẹ̀. FM láàrin mi àti ìtàlẹ̀ yín bá sọ wọn ní bó ṣe rí ló ń kí ló ń jẹ, bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ohun tí mo bá parọ́, Táyọ̀ ṣàṣì bíbá yóò lè nà mí. Mo ní ok, mo ní ohun tó ṣẹlẹ̀ ní pé bó ṣe wá wà yìí, mo ní láti má jẹ́ kí problem kankan ṣẹlẹ̀ torí iṣẹ́ tẹ̀yìn ṣe, ẹbí Àǹtí Táyọ̀, ẹ jẹ́ kó tán síbẹ̀. Then FM tí mo bá jẹ́ ìgbín ẹ̀ pẹ̀lú nǹkan tí mo sọ sílẹ̀, bó ṣe sọ náà nìyẹn. Wọ́n lẹ́fẹ̀ẹ́ wá ní òkè Káyọ̀ ní so calm down, obìnrin ni mò ń bá sọ̀rọ̀ lórí fún, but ara àwọn tó kàn máa ń àgbáyà èèyàn yẹn ni òun ló reach out ní èyí dẹ̀dọ̀ ẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀. Mo mi ò fẹ́ kó dàbí tí wàá tún sọ pé kí n lọ pé ẹni yẹn wípé ìyàwó ẹ ti pẹ́ pé mo bá sọ̀rọ̀ kíní kan, ó mo fi delete nọ́mbà yẹn. Táyọ̀, ṣó mọ̀ wípé industry wa, obìnrin á wá, ọkùnrin á wá, kò kí ń ṣe gbogbo èèyàn ló lè ti dànù. Wọ́n níbi àwọn àǹtí náà sọ pé báwọn ṣe mú yẹn táwọn gbá létí. Mo ní
So ẹ dúró, like ìyá Aládùkẹ́ ó gbá FM létí, ó sọ bẹ́ẹ̀ fẹ́yìn?
Yes.
Okay.
Yes, wọ́n ní báwọn ṣe mú yẹn táwọn gbá létí. Mo ní ok, ìgbà tẹ́ wá gbá wọn létí, kí ló ṣẹlẹ̀? Then mo rí mark kan níbi ẹsẹ̀ wọn. Wọ́n ní kí ló fa mark tó wà níbi ẹsẹ̀ yín yìí? Wọ́n ní àwọn kíní kan, àwọn ti bà nǹkan jẹ́, àwọn jẹ́ kó mọ̀ pé wèrè ló fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ìgbà táwọn dé hotel, àwọn sọ pé wọ́n ní láti pe ẹni yẹn, tí wọ́n bá pẹ́ ní èṣù máa ṣẹlẹ̀. So ìgbà tẹ́fẹ̀ mo pẹ́ ní kankan, àwọn bẹ̀rẹ̀ sí ní fọ́ TV hotel, àwọn ṣe kinní kan. Mo ní, Àǹtí Táyọ̀, between I and you, ẹ ti jẹ̀bi o. Ó ní because ẹ ẹ mú wọn, ẹ ẹ ká wọn rárá, and then tí wọ́n bá fẹ́ takú wọn yín lọ́wọ́ pé.
Kò sẹ́ni táwọn ń bá àwọn òbí ọkọ sọ̀rọ̀ kẹta, àwọn tí tó fẹ́ lo normal báwọn ọkùnrin ṣe máa ń ṣe. Mo ń sọ pé ilé ọkọ lèmi náà wà, mo ò ní purọ́ fún yín. The next thing, ṣé tó pọ̀ ti jẹ́ Fẹ́mi Adébáyọ̀ kíní kan kíní kan, mo ní ok, ẹ calm down, ẹ ṣáà máa worry, a máa sọ̀ tẹ̀, máa pè é fẹ́ náà. Wọ́n dẹ̀ lọ sẹ́kọ̀ọ́. The next thing, mo rí pé mummy wọn pè mí, wọ́n ní àbáyọ̀ máa ti ń fọ́ àwọn glass cup lé, ó ti ń ṣe kinní kan. Mo ní kí ló lè tó báyìí? Ok, ẹ jẹ́ kí n tiẹ̀ pọkọ wọn. Lẹ́yìn ìgbà tí mo pọkọ wọn, ọkọ wọn náà, bí àǹtí Táyọ̀ ṣe explain ọ̀rọ̀ fún mi lọ́kọ náà ṣe sọ tiẹ̀. FM láàrin mi àti ìtàlẹ̀ yín bá sọ wọn ní bó ṣe rí ló ń kí ló ń jẹ, bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ohun tí mo bá parọ́, Táyọ̀ ṣàṣì bíbá yóò lè nà mí. Mo ní ok, mo ní ohun tó ṣẹlẹ̀ ní pé bó ṣe wá wà yìí, mo ní láti má jẹ́ kí problem kankan ṣẹlẹ̀ tó iṣẹ́ tẹ̀yìn ṣe, ẹbí àǹtí Táyọ̀, ẹ jẹ́ kó tán síbẹ̀. Then FM, tí mo bá jẹ́ ìgbín ẹ̀ pẹ̀lú nǹkan tí mo sọ sílẹ̀, bó ṣe ya aṣọ mi tó ṣe gbọ̀n mí. Mo ní ok, mo ní ohun tó ṣẹlẹ̀ ní pé bó ṣe wá wà yìí, mo ní láti má jẹ́ kí problem kankan ṣẹlẹ̀ tó iṣẹ́ tẹ̀yìn ṣe, ẹbí àǹtí Táyọ̀, ẹ jẹ́ kó tán síbẹ̀. Then FM, tí mo bá jẹ́ ìgbín ẹ̀ pẹ̀lú nǹkan tí mo sọ sílẹ̀, bó ṣe ya aṣọ mi tó ṣe gbogbo ẹ̀ yìí, ṣé wàá ní kí n lọ bẹ́ẹ̀? Ok, mo since then mo ń manage wọn, mo ń manage wọn, mo ń protect. Mo ò fẹ́ kí ọ̀rọ̀ yẹn bọ́ síta débi tó máa bọ́ sọ́dọ̀ àwọn family àtọ̀. Mo ò tiẹ̀ fẹ́ kí anybody bá wọn dá sí i.
So nǹkan tẹ́ mi pé ìyẹn Aládùkẹ́ yẹ aṣọ FM lótẹ́ẹ̀l, ó bà gbogbo TV jẹ́.
Yes, microwave, gbogbo àwọn perfumes wọn, everything. Àwọn náà ni wọ́n rojọ́ fún mi bẹ́yìn. Since then mo try láti manage àwọn méjì láti October yẹn. Mo try láti manage àwọn méjì. Màmá bá Táyọ̀ sàtẹ́ máa ní kinní kan wà tó ń gbénú àwọn tó máa ń sọ fáwọn pé káwọn má dáríjì, pé the only ìgbà táwọn máa dáríjì FM òun ní pé àní tí FM bá pe ẹni tó ń bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, kan sọ fún yín pé ìyàwó mi ti gbọ́ o, má pè mí mọ́ láyé ẹ̀. Mo ní àǹtí rẹ̀ ní sọ̀rọ̀. Mo ní nínú marriage, nǹkan tẹ́ fẹ́ sọ yìí, mo ní nínú marriage, ẹ má gbàgbé o, ní hòtẹ́ẹ̀lì yẹn o, àwọn ọ̀gá Bello gbogbo wọn ló wà, àwọn grandpa ló wà lóòtẹ́ẹ̀lì yẹn o. Manager hotel tún wá kanlẹ̀kùn wọn ní alẹ́ ní òru ọjọ́ yẹn pé àwọn grandpa ti ń fura pé inú room yìí ni ariwo ti ń wá. The next, wọn láwọn ní kí manager hotel bọ́ síta, kò sí nǹkan tó kàn. Ipe ọ̀rọ̀ family, ọ̀rọ̀ àwọn àtọkọ àwọn ni ọkùnrin ló padà ṣàfihàn gbogbo kìíní yẹn. Ìyẹn ò tiẹ̀ kàn mí lẹ́ni fast forward, kìíní inú àwọn kìíní kan ń gbé inú àwọn. Èṣù máa ní kí ló ń gbé inú yín tó máa ń sọ fún àǹtí ẹ̀mí èṣù nìyẹn. Kò sí nǹkan kan tí ó ń gbé inú yín, ẹ gbàdúrà against ẹ, kíní ẹ kó tán kó lọ àti sọ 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 ṣe wá ní láti ìgbà yẹn, ìjà ni mo máa ń yanjú ní gbogbo ìjà.
Meanwhile, ẹ̀yin náà wà lé ọkọ ńgbà yẹn, ẹ wà lé ọkọ.
Èmi rí àmọ́ wa ní yes, mo wà ní ọkọ. Gbogbo ìjà yẹn, there was a time, ọjọ́ kan wá wà, wọ́n wá lọ bá ọkọ wọn ní òru. Wọ́n lọ bá ọkọ wọn ní òru ní ọjọ́ yẹn ní location. Rí àmọ́ wa ní yes, mo wà ní ọkọ. Gbogbo ìjà yẹn, there was a time, ọjọ́ kan wá wà, wọ́n wá lọ bá ọkọ wọn ní òru. Wọ́n lọ bá ọkọ wọn ní òru ní ọjọ́ yẹn ní location. Bí 3 o'clock or 3:30, ó ní mo receive message FM pé start coming, Tayo is here. Mo jí ọkọ mi lóru, babe, ìwọ àǹsáwà àti FM tó ti ń jà kínní kan. Mo gbé mọ́tò mi, mo bẹ̀rẹ̀ sí ní lọ sọ́nà mi tètè motel tán wà. Wọ́n send message, mo tún send message sí FM. FM ní wọ́n ti kúrò ńbẹ̀ because ó ti ń fa wàhálà gan, kínní kan kínní kan. Àwọn ti gbé wọn lọ síbì kan, wọ́n ní àwọn wá gbé wọn lọ sọ́dọ̀ èèyàn àwọn kan. Wọ́n lẹ́ni náà ṣàbá wọn dá sí, bí àgbàlagbà lẹ́ni wọ́n lẹ́ni bá wọn dá sí. Wọ́n láwọn dẹ́ dọ̀bálẹ̀, àwọn pẹ̀pẹ́ Táyọ̀ tó ń torí Ọlọ́run, ìfọkànbalẹ̀ ni mo need. Mi ò gbogbo tó ń sọ, mi ò ṣe, kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n láwọn dẹ̀ sọ everything fún wọn. Àǹtí Táyọ̀ náà, ìgbà táwọn náà pè, àwọn náà sọ fún mi pé ah, ó dọ̀bálẹ̀, ó bẹ̀ mí. Wọ́n sọ fún àǹtí Táyọ̀, mo láǹtí Táyọ̀, mo ní ẹtìlẹ́fẹ̀ẹ́ ti dọ̀bálẹ̀, wọ́n ti wọ́n ní orí ọ̀rọ̀ yìí. Mo ní ẹ jẹ́ kó tán síbẹ̀. Then after then, mi mọ nǹkan tí Wọ́n ló ṣẹlẹ̀, wọ́n kàn tún pè mí náà ni. Ẹ kinní kan, "I need a divorce." Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, I go, "I need a divorce" ni. Ọ̀ntáyọ̀, kí ló tún dé? Kinní kan, ẹ àwọn orífẹ́ mi, ó dà pé ó ń bá kinní kan, ó ń bá Fúnkẹ́ sọ̀rọ̀ lórí fóònù. Mo ní, ẹ kí ni wọ́n bá àǹtí Fúnkẹ́ sọ lórí fóònù? Wọ́n ní à pé wọ́n ní meet and greet, pé FM fẹ́ káwọn lọ bá àǹtí Fúnkẹ́ ṣe meet and greet. Mo ní ẹ kò tí ì dìjà. Ipa àǹtí Fúnkẹ́ dẹ̀ sọ pé rárá, kán má worry, pé àwọn ò fẹ́ stress àwọn ọmọ ìkún ẹ̀ṣẹ̀ pa ní iṣẹ́ ẹni, stress yẹn ti máa pọ̀ jù fún wọn. Wọ́n ní FM dẹ̀ sọ pé okay díẹ̀, wípé báwo ló ṣe máa lókè díẹ̀ fún Fúnkẹ́ kínní kan. Mo ní, àǹtí Táyọ̀, mo ní gbogbo, mo lẹ́yìn gan lo my love, ẹ ló díẹ̀ fún mi. Mo ní dá, mo ní kò sẹ́ni tí kò lè lò dẹ̀. Mo ní is a general kìíní tí gbogbo èèyàn máa ń lò. Mo ní kò sí.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Ọlátòhùn yìí. Ó máa wù mí kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́rọ̀ látẹnu arábìnrin tó sọ̀rọ̀ nípa gbogbo rògbòdìyàn tó ń lọ yìí.
Ah, àwa tí yín Aládùkẹ́ dà ẹ́, yín Aládùkẹ́, kò sí nǹkan tó ṣe, kò sí big deal nínú nǹkan tó ṣe. Àwọn obìnrin, tá bá ti bínú, ṣe mọ̀, tá bá ti bínú, kò sí nǹkan tá a lè sọ. Gbogbo àwọn obìnrin láti sọrú ẹ̀ rí. Gbogbo wa, kò sẹ́ni tí ò kì í bínú kinní kan. Ẹ wò, ṣe ti rí ẹ tó ń ó ti jáde lánàá. Ṣe rí lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, tẹ́yìn kan bá sì wà tẹ́ ṣe ń support Ìyàn Aládùkẹ́, ó mì pé ẹ̀yin gangan lè ṣù, ẹ̀yin gangan lè ṣù. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ti rí àwọn obìnrin tó jẹ́ pé bọ́ ṣe fẹ́ bá yí ọkọ wọn jẹ́ ni wọ́n máa wá káàkiri torí pé wọ́n níjà. Ẹ̀yin lẹ mọ̀ wọ́n, ẹ̀yin lẹ bá wọn ṣọ̀rẹ́. Tó bá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí tó ń sọ lánàá yẹn o, tí ò pàpà change mind yín, ẹ tí ò change mindset yín nípa Ìyàn Aládùkẹ́, ó mì pé ẹ̀yin gangan èṣù ni yín, èṣù ni yín. Ó ṣòfé mi pé ṣe rí Ìyàn Aládùkẹ́ yín yẹn, she's a wicked soul, she's mean. Tó bá ti ń bínú, tó bá ń bá yàn jà, she's ready to destroy anything and everything. She's ready. Kò kọ̀ kí ọ̀run òkè má dilẹ̀, kò kọ̀ kókè má dilẹ̀. Nǹkan tó ń wá ni pé àwọn ọ̀rẹ́ kan náà wọ́n wà bẹ́ẹ̀, obìnrin mi wà bẹ́ẹ̀, ọkùnrin mi wà tó yẹ pé tó bá ti ń bá yín jà, nǹkan tó fẹ́ ṣe ni pé they want to bring you down, and that is exactly who Ìyàn Aládùkẹ́ is. Tẹ́ ẹ sọ pé iṣẹ́ ẹ̀yin kan ní ẹjọ́ dàgbà ni, kò rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ ìkà ni ó ṣe lọ leak voice note. Even though I don't support people recording conversations, but ṣẹ́rẹ́ lè tí tó ń ṣe yẹn o, mi ò blame ẹ, torí Aládùkẹ́ ó ti tó ó ti she has pushed her to the wall. Ó ti pa ni tó fi di pé lady yẹn, she had to do what she had to do. Tẹ́yìn kan ṣe yẹ́yẹ́yẹ́yẹ́ ìsìn la. In fact, right now, ẹ̀yin obìnrin kan wà ní sí tẹ́ pé mo ti ń bẹ̀rù yín. Bẹ́ẹ̀ ni, mo ti ń bẹ̀rù yín. Ṣe láwọn cases tó máa ń ṣẹlẹ̀ online, ẹ má jẹ́ ká máa ignore ẹ̀. Ó máa ń fi ìwà àwọn èèyàn gangan, who they truly are, ó máa ń fi hàn ibi tó bá ti dúró sí in any side of a story. Ó máa ń fi hàn wá. So ẹ jẹ́ ká wà very careful. Ẹ̀yin tẹ́ rí gbogbo tẹ́ gbọ́ voice note yẹn, tẹ́ ní Ìyàn Aládùkẹ́ still o, èèyàn gidi ni o, torí pé ó ń bínú ni, òun ló kọ́kọ́ marry ni. Marriage na water, marriage na water. Àṣà àwa tá ti wà nú ẹ̀ almost 20 years, ẹ wá béèrè àbáwọn màmá wa tá a bá ń bẹ̀ ni wọn ò rí sọ, ṣáwọn ni wọn ò rí sọ. Ẹ wá ṣe yẹ́yẹ́yẹ́ Ìyàn Aládùkẹ́, ẹ lọ́wọ́ bí kan jókòó sí tó ń wò ó ní wáìtì.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Kí lẹ rí sí àlàyé Tóun àti arábìnrin tó sọ̀rọ̀ yìí? Bá wa dá sọ̀rọ̀ yìí lábala àríwísí. Jọ̀wọ́, ẹ má gbàgbé àti like fídíò yìí kẹ́ ẹ tó lọ. Tẹ́ ẹ bá sì ti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run ò ní fà wá lé ọ̀tá wa lọ́wọ́, a ò ní fọ̀tá ṣọ̀rẹ́, a ò sì ní kó sí páńpẹ́ ayé láṣẹ Èdùmàrè.